Ṣe ẹ rí fídíò tí mo fẹ́ play fún wa yìí? Kí n tó lọ play fún wa. Ṣé ẹ rí ẹ̀yin tó bá ń sọ pé ẹ omi àdúrà lélẹ́yìí, ẹ kinní kan kinní kan, ẹ wọ́n á rà á, àbí kọ́ máa mix omi mọ́ omi fún yín ní church tẹ́ ẹ lọ. Ẹ wò ó, á better kẹ́ ẹ ṣe sùúrù. Á better kẹ́ ẹ lu ọpọlọ yín. Mi ò sọ pé kẹ́ má bú mi o, mi ò sọ pé kẹ́ má ṣe pé o, ṣùgbọ́n mo mọ̀ wípé nǹkan tí mò ń post yìí, àwọn tó bá ní làákàyè, àwọn tó bá fẹ́ bọ́, wọ́n máa gbọ́, wọ́n á bọ́. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ bá fẹ́ gbọ́ àti mọ̀ọ́rú yín, ẹ jókòó síbẹ̀. Wò ó, wàá wá gbọ́. Mo fẹ́ kó wá gbọ́ ibi tí wọ́n ti ń gbé omi ọ̀hún wá fún yín, tí wọ́n máa ń mix mọ́ omi fún yín ní ṣọ́ọ̀ṣì. Ẹ wò ó, àánú yín ṣe mí, tèmi ṣọlọ́run. Mi ní ẹ má bú mi o, ẹ máa bú mi lọ, ṣùgbọ́n àwọn tó máa gbọ́, àwọn tó máa bọ́, wọ́n máa bọ́.
Yes, sir.
Ẹ mọ type ẹ allegedly.
Kọ́kọ́ mo fẹ́ bá yín discuss ìjọba bá ṣe lè ṣe kínní yẹn. Àṣírí kan wà lọ́wọ́ mi.
Okay, sir.
Mo dẹ̀ ti fi ṣe script. Ṣé ń gbọ́?
Mo ń gbọ́.
Mo ti ṣe script, gbọ́dọ̀ mo ti kọ story yẹn tán. Mo pe title ẹ̀ ní "Ta ló ń faṣọ òkú?"
Ta ló ń fọ aṣọ òkú?
Aṣọ òkú. Pastor ni ó faṣọ òkú yẹn. Every Friday mọ́jú Saturday ló máa ń faṣọ àwọn òkú yẹn. Wọ́n máa dájọ́. So a máa ń wò pé òkú wà nù ilẹ̀, kí ló dé táṣọ wọn máa ń funfun? So omi tó bá ti fi fọ aṣọ òkú yẹn, òun ló máa lọ ń fi ń ṣiṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìtú.
Ṣé tí wọ́n bá wá fọ aṣọ òkú yẹn tán, wọ́n á tún fi sínú ẹ̀ padà?
Wọ́n máa fi sínú sàárè yẹn padà. Á tún wà ń bẹ̀ fún 7 days. It's a big story, sir, tí mo kọ tó pé.
Ṣé ẹ mọ irú àwọn pásítọ̀ tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ok. Ah, ṣé mọ̀ pé irú nǹkan báyìí èèyàn máa pé téèyàn bá lè kà wọ́n mọ́ bẹ́ẹ̀. So tí wọ́n bá wá fi aṣọ òkú yẹn, tí wọ́n bá fọ omi ẹ̀ tán, wọ́n á wá fi po oúnjẹ fáwọn èèyàn. Àbí báwo náà ṣe ń ṣe é?
Wọ́n máa fi ń sínú omi prayer, wọ́n máa fi sínú òróró, wọ́n máa ń wọn síyàn lára ní church.
Chai.
It's a big story o, tó yẹ pé tá a bá ká ní alè ẹ mò ń ṣe fíìmù. So mo dẹ̀ ní àwọn, mo ń ṣe fíìmù, mo dẹ̀ ní àwọn kìíní, but story yẹn a lè tí n bá narrate ẹ̀ fún yín láti ilẹ̀ dé òpin, mi ì mọ̀ bí a ṣe, because tó bá ilé jáde, tí story yẹn bá yẹ jáde, àwọn èèyàn tó máa tú sílẹ̀ ní true yín, ẹ sà, ó máa kọjá bẹ́ẹ̀ sà, ó máa kọjá bẹ́ẹ̀ o. So pásítọ̀ yẹn gan nígbà tí, sorry sir, pásítọ̀ yẹn gan nígbà tí ní alẹ́ Friday mọ́jú Saturday yẹn, kò kí ń ṣe vigil ní church ẹ̀. Ìyàwó ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní complain, àwọn church members bẹ̀rẹ̀ sí ní complain gbà ibo ni daddy máa ń lọ every Friday. Ṣe àpò ní láti pa ìyàwó ẹ̀, ó dẹ̀ wá, ó wá hang ẹ̀, ó wá pariwo pé ìyàwó òun pokùn.
Ẹ jọ̀ọ́, ta ni pásítọ̀ yìí náà? Láàrin èmi àti yín nìkan.
Èyí tó lágbára ni, èyí tó lágbára ni.
Láàrin èmi àti yín nìkan. Kí lẹ wí?
Rẹ̀ mo fi Ọlọ́run ọba ṣẹlẹ̀ rí, tó lágbára ni sẹ́. So èmi kàn parí sórí yẹn, mo dẹ̀ fẹ́ ká ṣe bá a ṣe lè ṣe. Ó lè má jọ ọdún yìí o, ó lè má jọ ọdún tó ń bọ̀ bọ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ministry yín. Kálẹ̀ bá ní èèyàn gidi tí ẹ mà pé wà trust forward ní Nàìjíríà yìí tí èèyàn lè rí, so that kí èèyàn jọ collabo bí èèyàn ṣe máa ṣe eré yẹn jáde. Mo fẹ́ gbé iṣẹ́ yẹn jáde. A dẹ̀ máa lo àwọn tó jẹ́ actor tí wọ́n gbà pé ìṣẹ̀ṣe òun làgbà.
Mo ní relationship pẹ̀lú ọkùnrin Yomi Fash-Lanso.
Á dáa fún yín, is a good person to me sef.
Mo ní relationship pẹ̀lú wọn.
Mo sọ fún yín. Ok.
Mo ní relationship pẹ̀lú wọn.
So bí yẹn bá ṣe ẹ̀hẹ́n, so bí yẹn bá ṣe máa contact wọn, so tí irú sórí yẹn bá ti dọ́wọ́ wọn, ṣe máa ẹ lè gbé jáde, àwọn èèyàn lè support kan finance wọn through wọn. So ẹ̀hẹ́n, mọ̀ pé tá bá dáwó fún àwọn sìn, wọ́n máa ṣe, wọ́n lórúkọ, wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó wà straight forward.
Ẹ jẹ́ ká ṣe báyìí.
Èní mò ń lọ ibiṣẹ́, ọ̀la mò ń lọ ibiṣẹ́. Tó bá dijọ́ Wednesday àti Thursday tí n bá máa wà off, màá try láti fi message lẹ̀ fún wọn lórí WhatsApp. Tí n bá fi message lẹ̀ fún wọn, màá wá arrange, kí n náà ń pè é, arrange conference call láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Okay sir. Okay sir.
Ṣé pastor ẹyọ kan ló ń ṣe àbí bí group of pastors?
Wọ́n pọ̀.
Ṣé ẹ lè fún mi lẹ́ example yìí?
Ẹ bá Complex Tamadore, because mo wà pẹ̀lú wọn gan, mo ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, so mo tún wá ṣe iṣẹ́ tí daddy tí wàá gbélé mi lọ́wọ́, bàbá bàbá ti ṣiṣẹ́ fún wọn gan.
Chai.
So kan ẹ agreement ẹ̀, so wọ́n máa kò sí, kì í ṣe pé ṣàṣà wọn ní agbára láti sòyàn o, but wọ́n lè rí ẹni tó jẹ́ pé infection lásán ló wà lára ẹ̀, wọn ò dẹ̀ ní sọ fún ó ti rẹ̀ sà kó lọ ṣe àgbo infection àbí kó lọ lo oògùn infection, á dẹ̀ mú mára títí títí tó máa fi wọ menopause pé.
Wòlíì ọmọ májẹ̀mú James, ó wá sórí live video mi ń sìn that ó make comment ó ní, "You always have plan A and plan B for your lies. You are a perfect a lot. You are perfect a lot. What's the name of the pastor? You will block me." Wo spelling block here. You will block me because you know say I dey talk truth. You give that guy money to say that, abi? Bro, God has blessed you already. Stop this. Jẹ́ máa play voice
Ẹ má block ẹ o, ẹ má block ẹ, jẹ́ kó gbọ́, ẹ má block ẹ, ó gbọ́dọ̀ gbọ́ sí ọ̀rọ̀ ẹ̀, olórí ibú.
Bẹ́ẹ̀.
Ẹ̀rọ ọmọ bí náà jọ wọ́n máa ní tó bá ti lọ bó là ń ṣe máa jẹun.
Ṣé ń gbà sí?
So àwọn èèyàn wá ní láti gba ìtúsílẹ̀. Mo fẹ́ máa ṣe program lẹ́nu ni mo ń láwọn point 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 tí mo fẹ́ sọ fún àwọn èèyàn wa.
Ó máa di Wednesday. Ṣe mọ̀ pé ọjọ́ tí n bá ń ṣiṣẹ́, ẹ mọ̀ pé mò ń ṣiṣẹ́, àwọn blogger tó ń fi social media jẹun yàtọ̀. Èmi níṣẹ́ tí mò ń ṣe, so tí n bá lọ bí iṣẹ́ láàárọ̀ ìsìn, 12 hours ni, ó tún dalẹ́ kí n tó dé sà, ó tó di alẹ́.
Ẹkùṣẹ́ náà àkókò dé gbìyànjú aládé àtàlẹ́ ọwọ́ ẹni ni kì í tọ́ èèyàn jẹ.
Àmì ò Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àtìlẹyìn irú yín, a máa ṣe, máa fi message lẹ̀ fún Uncle Yomi Fash-Lanso àti another contact tí mo ní tí wọ́n ti bá Minaj Broadcasting kìíní ṣiṣẹ́ rí. Ọ̀rẹ́ dẹ̀ làwọn méjèèjì, màá bá wọn sọ̀rọ̀ papọ̀. Torí màá ti bí yẹn wà nínú fídíò recording and gbogbo irú ẹ̀gbọ́n experience yẹn wọ́n ní lọ́wọ́. Mo lẹ́nìkan náà ní US tó náà tún run radio station ní US lọ́dọ̀ wa ń bíbá. So gbogbo nǹkan bẹ́ẹ̀, ẹ má worry, a máa
Ẹ sọ̀rọ̀ nípa èèyàn kan tó ní kidney problem.
Ní kidney nephritis lady.
Tó ní cancer, máa sọ̀ tiẹ̀. Tẹ́bálẹ́ni tó ní stroke, a máa ṣiṣẹ́ fún tó máa ẹ mú lọ bá.
Ẹni ẹ fẹ́ sọ àwọn nǹkan kan fún mi lánàá pé ká má sọ lórí online. Kí tiẹ̀ lásán lọ yẹn ná.
Mo padà wá sọ̀rọ̀ nípa ti ìṣúsílẹ̀ yẹn ni fáwọn tí Gbàdé.
Ok, bẹ́ẹ̀ ni, ẹ ti sọ. Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ, kò sóògùn kankan bẹ́ẹ̀ ju pé kí èèyàn ní ìṣítí, Ọlọ́run wá jẹ́ kí èèyàn lè practice ẹ̀. Àwọn èèyàn believe pé táwọn ò bá lọ church níjọ́ Sunday kó tó di Monday, àwọn máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n believe ẹ̀. So nǹkan tẹ́lẹ̀ ti fi kó wọn lọ́pọlọ ni òun ló fà á.
Ọlọ́run á fún wa jà.
Àwọn àṣírí pọ̀. Àwọn àṣírí pọ̀.
Á fún wa jà.
Káàtì ẹ̀ láwọn kéékèèké, àwọn míì máa ń ṣàwọ́rò. Ó ti mẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So àwọ̀rò, àwọn míì máa ṣàwọ́rò. Ká nìyẹn nìkan náà ṣe mọ́ àṣìgbọ́ yẹn.
Ìbá tó
So tábà tí wàá máa ṣàwọ́rò yẹn, wọ́n tún wá ní kí la lè fi dè wọ́n. Ẹ dẹ̀ mọ̀ pé irú àwa ń sìn ẹ̀, àwa ń bẹ̀rù àtúbọ̀tán. Èmi personal, mo bímọ báyìí, fẹ́ kórí fún everybody, kórí fún mi tọmọtọmọ mi bẹ́ẹ̀. Mo máa ń bẹ̀rù àtúbọ̀tán bí tí òpin daddy mi gbé iṣẹ́ lé mi lọ́wọ́ pé à ń ṣe é. Ọmọ Ọ̀kà Àkókò ni mí l'Ondo State. Ilé wa náà ń pè ní ilé Ògèdèngbé Agbógungbòrò.
Kẹ́ ẹ sọ pé ẹ ń lọ ilé ògèdè kan nípa àtúbọ̀tán ilé ayé tá a wà yìí. Tó ọmọ náà làwọn náà ń bí kalẹ̀ yìí. So reason yẹn tá bá ń gbé wá, èèyàn máa sọ fún wọn pé ẹ wo mi ṣe mi ì lè bá yín ṣe. Èèyàn míì a lè máa ṣe fake fún wọn torí a mọ̀ pé kò ní gbà. Kò ní gbà o, kò ní gbà o. So wọ́n máa awọ́rò yẹn máa ń ṣe yẹn sì lè ṣe yẹn fún wọn. Ìbáwọn náà ń wérò sí
Bẹ́ẹ̀.
Ìbí complex ni. So
Complex dẹ̀ leléyìí, kí complex lè survive, ó gbúdọ̀ lérò.
Tí wọ́n bá ti Sáàmù Òjó owó kan ló ń dé sí, mo mọ room tó ń dé sí lówó kan.
Àná ni ó ní láti jẹ́ kó ṣẹ́ṣẹ́ owó ni. Àbí lẹ́nu àná sẹ́ni àbẹ́ ẹ̀dẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe wá sá fún ìyàwó gan ti fílẹ̀, àwọn ọmọ ti sá di àgbè. Ayé tó tó ayé àkàmọ̀ra, báyé ṣe wá rí jújú tó tí ò yé ẹnìkan. Èmi Rótìmí fi ń yé wa lénìí wípé kò sí bí ayé yẹn ṣe wá lè burú tó, tá a bá ní truth, love and humanity, tá a lé ayé ju bó ṣe yẹ lọ, ah, Elédùmarè fúnra ẹ̀ gan-an a máa yí ọ̀rọ̀ ayé padà tí ó mọ favour gbogbo wa. Àbí èmi béèrè lọ́wọ́ ìyá tèmi ní 2 years ago nínú òtútù náà níjọ́ náà lọ́hùn. Rótìmí lọ bímọ ọmọ kan, yes, ṣùgbọ́n tún bí mi kíní kan lọ wáyàwó bímọ. Mo ní ṣé nínú kòtókòtó yìí tí mò ń pariwo pé bí mo ṣe ń pa á ni mò ń ná náà ni màá tún bímọ. Ah, wọ́n ní bó o bá láṣọ bí àgbà, ọ̀rẹ́ mi, o ò lè lákìísà bí àgbà. Ọgbọ́n ló ń jẹ́ àkísà yẹn. Mo ní, èmi ò lè bímọ o. Mo tiẹ̀ ṣe yẹn, mo ní mi tiẹ̀ rántí ijọ́ tára mi gan gbé wúgẹ́ last. Àwọn nítorí ò sí pẹ̀lú obìnrin ní kinní kan kìnìún pé àkíwọ̀ náà tiẹ̀ ṣe ẹ fi tèmi lẹ̀. Bá a ṣe wáyé ọ̀tọ̀ọ̀tọ̀, bá a bá ṣe wáyé páàrí láàrin mú. Nígbà tí ìyá mi máa dá wọ́n ní à n tí ọmọ máa jẹ, ó ti máa ń mú un bọ̀ látọ̀run. Pàápàá jùlọ Elédùmarè tó dá ẹnu níbùú, ó ti mọ n tẹ́nu ó jẹ. À, mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ìyá Ìbàdàn, ọ̀rọ̀ dọ̀rọ̀ èmi àárín èmi àtẹ̀yin. Àwọn ọmọ tẹ́bí wá ń pa yìí ń kọ́? Àwọn ọmọ tí ìyà ń jẹ ń kọ́ tó ń kú sínú ebi, tí ebi ń pa ọmọ kú lọ́wọ́ ìyá ẹ̀? Mo tún rán wọn létí ìlú kan tó jẹ́ wípé ọmọ yẹn ebi ti pa débi mímọ́ yẹ ẹ̀yin tẹ́ ti rí fọ́tò yẹn rí, tí vulture wá ń trail ọmọ yẹn wípé tó bá ti kú tán báyìí, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ ní Áfíríkà wa yìí náà ni. Ìyá mi mí kanlẹ̀ ńjọ́ náà lọ́hùn. Ìyá mi mí kanlẹ̀, mímí kanlẹ̀ tán wá mí kanlẹ̀, wọ́n wá fi hàn pé àgbàlá wọ́n ní pé jẹ́ ká jọ jókòó wò ó. Tí n bá sọ pé Elédùmarè tó dẹnu ní ìbúmọ tí ó jẹ, jẹ́ ká wo pásítọ̀ ẹyọ kan tó ní private jet mẹ́ta mẹ́rin. Ṣé ẹnu títí ẹnìkan pẹ̀lú àwọn ẹbí ẹ̀ ní owó tí àwọn pastors yìí ní, àbí pé gbogbo ìpèsè tẹ́lẹ̀dùmarè ti ṣe fún wa wípé kébi ó má pa wá, òun ni àwọn nìkan kó sọ́dọ̀? Mọ́ tí jẹ́ ká sọ̀rọ̀ àwọn politicians o, jẹ́ ká kọ́kọ́ mú àwọn tó ń pe orúkọ Jésù iná. Ìyá mi wá ṣàlàyé, wọ́n ní ṣebí pásítọ̀ kan ló sọ pé nínú COVID lòun ti ra private jet kẹta. Rótìmí, ǹjọ́ mọye tó ń ta private jet ẹyọ kan? Mo ní ìyá Ìbàdàn, ẹ sọ fún mi mọ́. Ẹni tó ń sọ abẹ́ bíríìjì ò kì í ra kàlẹ́ndà. Wọ́n wá tú ọ̀rọ̀ ẹ̀ balẹ̀, mo wá rí lọ rí bọ̀, mo rí pé gbogbo ohun tí ẹ̀yin pastors tẹ́ ẹ ní kí àwọn ọmọ adarí hun kán máa wá gbàdúrà fún ní camp yín, bẹ́ẹ̀ tó ṣe ń ṣe lọ́wọ́ lóṣù yìí, Elédùmarè ó mọ bá wa fi ṣe àṣemọ fún yín. Pé gbogbo ẹ̀yin pastors yìí, ǹtẹ́ ẹ ní káwọn èèyàn máa wá pray fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Gbogbo ẹ̀ lẹ ti fi ọ̀kánjúà àti òṣì tó ta àwọn baba ńlá kú bàbá yín nídìílé orí burúkú tí gbogbo yín ti jáde. Tẹ́ ẹ̀ dẹ̀ ní jẹ́èyàn, ẹ gbà gbogbo properties tẹ́ ti kó jọ, ẹ lè jẹ́èyàn. Ní tí wọ́n ń pè léèyàn lórúkọ gidi. Ẹ sì ní líìgì àwọn tá a lè pè léèyàn. Ẹranko gbáà ní gbogbo yín. Ntẹ́ ẹ ní kí wọ́n máa wá pray fún, ó wà lápò yín tẹ́yìn àti àwọn ẹbí yín tẹ́ ẹ jókòó lé lórí. An insightful question dropped on my mind ní early 2019. Mo wà ní kíláàsì ìjọ yẹn, ẹ̀ course tá à ń ṣe lọ́wọ́ ńjọ́ náà lọ́hùn-ún, mo mọ̀ ọ́. Kíní yẹn kàn fẹ́ wá, mo dẹ̀ sáré kọ sílẹ̀. Wípé ìjọ mọ̀ pé wickedness àwọn pastors yìí tó ń pera wọn níránṣẹ́ òun Ọlọ́run alàyè yóò tó àsìkò tó bí pé ìkanú wọn yóò mọ ti àwọn èèyàn lọ kánrin kése, táwọn èèyàn mọ sọ pé kò sí Ọlọ́run mọ́. Mo wá ń dá ẹ̀mí yẹn Ọlọ́run pé tó bá jẹ́ Ọlọ́run òwú ni ẹ lóòótọ́, tó dẹ̀ mọ̀ pé wọ́n ti gbé àwọn èèyàn kúrò, wọ́n ti gbé ẹ kúrò ní ọkàn àwọn èèyàn, wọ́n ti gbéra wọn síbẹ̀. Ìwọ ẹ̀mí tó ń bá mi, ó ṣe ṣe káṣírí wọn mọ̀ tún kẹ̀sìn mọ́ ṣe wọ́n. Ẹ̀mí yẹn ò sọ nǹkan kan, kíní yẹn ò sọ nǹkan kan mọ́. Mo dẹ̀ tún fèsì kíláàsì mi, mo dẹ̀ tún ṣiṣẹ́ mi lọ. Àṣọ gbọ́ àṣẹ kò dáhùn ni. Ẹ wá wo ẹ̀sìn táwọn olórí burúkú yìí ṣe léni, ẹ tí ì rí nǹkan kan. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ wá láṣìírí àwọn pastors yìí lọ́wọ́, ẹ gbọ́ ilé ìkìlọ̀ ńlá ni. Tẹ́ ẹ wá dákẹ́, tẹ́ ẹ sọ nǹkan kan, torí wípé wickedness wọn kò kàn yín, kò kára lé yín. Màá jó yé yín lénìí pé ó kàn yín, ó ṣẹ̀wò mọ́ yín lára. Tí wọ́n bá wá papòdà tán, gẹ́gẹ́ bí TB Joshua náà ṣe papòdà, kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ síta. Tí wọ́n bá lọ tán, ijọ́ tí kankan nu yín bá fẹ́ sọ̀rọ̀ yóò jẹ́ ijọ́ kan tí ó lò gbẹ̀yìn láyé ẹ̀ tí ó mọ̀ kúkúrú. Wọ́n wá lọ tán, ẹ máa wá ní bẹ́ẹ̀ náà ni nígbà kan èmi náà rí wọn bì kan. Ẹ ní ẹ ìjọ yìí ó jẹ́ ìjọ bànújẹ́ jù fún yín. Irú bànújẹ́ tẹ́nì tí Jóòbù tán kọ nínú Bíbélì yóò jẹ́ kékeré nínú eléyìí tí ó ṣe yín. How can you be the same people tó wà nínú church? He has not given us the spirit of fear, but of love and of sound mind. How can you claim you have sound mind? And you know that these people are wicked, yet you don't have the boldness to say it. Who is fooling who? It's a simple question. Òun lẹ tún ti gbọ́ yìí. Aṣọ ara òkú débi wípé wọ́n ní pásítọ̀ yẹn àṣírí tú síyàwó ẹ̀ lọ́wọ́, ó pàyàwó. Wọ́n wá hang ẹ̀, wọ́n ló pokùnso ni. Such a man is still a pastor today, tó ń lo orúkọ Jésù conveniently. Mo ní case kan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, tíyàwó yẹn bá ti ṣe tán àti bọ̀bọ̀ tó mú case yẹn wá. Ni wọ́n ní lórí ọ́tà bọ̀bọ̀ yẹn báyìí, ó ní bọ́ọ̀sì. Ẹ mọ́ ti jẹ́ ń sọ, ẹ mọ́ ti jẹ́ ń sọ. Light up, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín sókè. Ó lágbára. Èhé.
Ah, ẹ má bínú o, mo sáré lo extra paracetamol fún Jésù ni torí orí ń fọ́ lọ́wọ́.
Wọ́n ti forúkọ Jésù, wọ́n fi ń gba kí la máa pè, wọ́n fi ń tọrọ róòsì lórí TikTok.
Ah, ẹ kú ètò, ẹ kú talẹ̀ tẹ́lẹ̀ yìí, talẹ̀ yìí gbẹnu tán.
Ó lágbára.
Eléyìí lágbára o.
From the hospital ló bàbá ẹni ló máa ń bá wọn ṣiṣẹ́ yẹn kan tó faṣẹ́ lè lọ. Bàbá ti papòdà báyìí, òun ló sọ fún mi o.
A dẹ̀ ń sọ.
Bàbá ẹni yẹn, ẹni tí wa, ẹni tá a mọ̀ lórí live video mi ni.
A dẹ̀ ń sọ, à ń ké tantan, ẹ jókòó sílé yín. Ilé làpò tí ń jókòó déèdì. Ẹ jókòó sílé yẹn, lọ́bi iṣẹ́ kẹ wálé yín. Kọ́bọ̀ 2 tó kù lọ́wọ́ yín, you keep it to yourself, for goodness sake. Ah, this is too much. If we can hear about this, àwọn tó àwọn ẹlòmíì nǹkan tó jẹ́ pé àìtí ìgbọ́n kankan.
Àti ìṣe 5% iṣẹ́ tó wà lẹ̀.
Àìtí ṣe 5% nǹkan tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àìtí ṣe nǹkan kan, but we continue to encourage you, please stay at home. Ẹ ka Bible yín nínú ilé. Bẹ́mi tiẹ̀ ṣe, bẹ́mi ṣe máa ń sọ, story book ni, story ló bá dé. Àbí Jésù yín tẹni pé ó dáyé àtọ̀run, Son of God yín, òun ni kiri kò lè kílẹ̀ ní pé ó lóun gbọ́, òun ò lè gba chariot.
Chariot of iron.
Òun ò lè gba chariot of iron. Ẹ̀dà jókòó síbẹ̀. Ṣé bóyá kí Nàìjíríà ṣe rí nìyẹn pẹ̀lú Jésù tẹ́ ń pè lójoojúmọ́? Ẹ pè láàárọ̀, inú wa ò dáa, a nífẹ̀ẹ́ ara wa. Báwo lọ̀rọ̀ àdúrà wa ṣe fẹ́ gbà? Irọ́ ló bá dé, àti látòrí pásítọ̀ títí dọmọ ọjọ́, irọ́ ni gbogbo ẹ̀. They are all going there to that COVID or kí ló tẹ̀ ṣe ń pè, your business center. You are all liars. You are all bunch of liars. So gbogbo prayer tẹ̀ ń ṣe kò kọjá iwájú ẹnu yín. Your prayer na water, prayer na water, rubbish. Ṣẹgbọ́n nǹkan tẹ́ ń ṣe ní church? Tó bá wù yín, ẹ dúró ọ̀ǹtí tó bá serve yín breakfast. Breakfast ló ń serve káàkiri nígboro ayé yẹn, gbòòrò Nàìjíríà. I felt for the children that their parents have to drag them to church, like they drag us to church and everything. Gbogbo àwọn story nice story books tó máa ń sọ fún àwọn grandparents máa ń sọ fún wa yẹn, wọn ò jẹ́ ká béèrè questions, wọn ò jẹ́ ká find out more things. Tí ó bá ń ṣe the little little things that we were aware of. Ẹ wo rubbish tó fi ń feed wa láti jọjọ́ yìí. If there are so much tó bá ń ṣe, tó ọwọ́ wọn máa ń ṣiṣẹ́ ìyanu, wọn lóyìnbó máa employ, wọn ò ní máa employ àwọn doctors and nurses and our graduates.
Bẹ́ẹ̀ni.
Òyìnbó mọ nǹkan tó ṣe fún yín. Òyìnbó tó gbé Bible wá fún yín, tó bá fẹ́ wá síbẹ̀, resources yín ló máa gbé àti nǹkan tó wà valuable fún, kò gbé, kò wá gbé pastors yín. Wọ́n dẹ̀
Sorry o, light up. Ó yẹ kán ti máa employ àwọn pastors and prophets náà pẹ̀lú àwọn evangelists sẹ́nu iṣẹ́.
Nígbà tó mọ̀ pé irọ́ ló gbé fún yín, nígbà táwọn mọ̀ pé irọ́ làwọn gbé lé yín lọ́wọ́, wọ́n wá gbé yẹn lé yín lọ́wọ́, wọ́n gba gidi lọ́wọ́ yín, and they're still coming to come and take from one, take human resources, one take natural resources. Orí yín yóò pè síbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé most of them, they know all these GOs and pastors, they are aware of what is going on. Ẹ̀yin members lórí yín ti dá, wọ́n ti lo ti yín, wọ́n ti lò mẹ́fọ̀ fún yín. Òun náà ló ń sọ fún yín yẹn, wọ́n ti wọ́n mi òkú sí yín lára ẹ̀ lè lọ́bì kankan. Àṣà máa ṣàdúrà, àwa máa ṣe pé Olódùmarè fún yín kójú yín ṣí, because eléyà àmọ́ bí táwọn kọ́ ṣàbá wa wá ẹ̀rọ ẹ̀ ni o, because kọ́ bá wa wá ẹ̀rọ ẹ̀ ni.
Ẹ̀rọ
That's why some people cannot live there. Some people are even, they are afraid, they can't even, wọn ò lè, and they are living in fear. Go and ask, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Tó o bá fast, tó o bá tí ì ṣe, wọ́n máa dẹ̀ pé pásítọ̀ wọn wà lẹ́nu ọ̀nà wọn ni. Orí bẹ́ẹ̀dì mi mo ti ń ṣe, tí bá fẹ́ ṣe nǹkan tí fẹ́ ṣe, orí bẹ́ẹ̀dì mi ni. Ọlọ́run mi, ẹ káàárọ̀, mo ti ṣàkáàárọ̀, mo ti dìde, mo ń lọ wẹ̀, mo ń lọ tèmi nìyẹn. Ǹgbà tí mi ní kọ́mọ tí tọ́mọ ẹ ti kejì mi má dà. What is wrong with you? What's going on? Wọ́n á sọ pé ẹ ti wà lóyìnbó and you can now open your mouth because you can see what is going on. Pé it's all lies. And we are telling you, ẹ sọ fún wa pé ẹ tẹ́ wá ti dé lóyìnbó tán, ṣé kí ẹ má worry, we'll be here to analyse your fuck up, because ẹ máa fuck up gan. You are going to fuck up. Torí wọ́n sọ fún yín lẹ́rọ̀ sí Ẹ gbọ́. And let your pastors and your whatever kọ́ lọ wáṣẹ́ ṣe, kọ́ lọ wá iṣẹ́ ṣe. Nobody wants to come to that useless. Ṣé nǹkan téèyàn fẹ́ máa ṣe ní century táyé àwọn other countries, they are building their countries, we are sitting down still doing prayers. I sorry for now. Ẹ máa pé tó lọ.
Ẹ ṣe, ìyá mi.
God bless you. We'll continue to talk.
Devo, thank you so much. Devo 55. Mo mọ̀ pé question yìí, ẹ̀yin kan máa ń béèrè in all truthfulness. Ẹ̀yin kan máa ń béèrè torí wípé wèrè orí yín ò ní jẹ́ kọ́pọlọ yín ṣí. Since church is not the right place, please suggest to us, I don't know how many of you, the alternative to consider. Just asking. I want to believe that you are asking because your heart is pure. Let me say that. Please, as a learned person, torí mo rí i pé òyìnbó ẹ̀ dà díẹ̀. Let's open to Book of Acts chapter 4. Acts chapter 4. Devo, please, do you have your Bible there? Acts chapter 4 from verse 32. Devo, Devo, please, do you have your Bibles there? For so many of you that are asking, in all truthfulness, open your Bible to Acts the Apostles of the Apostles, chapter 4 from verse 32. Because when they brought this book, they didn't know that ibi tí màá pa ẹ́ wà, ibẹ̀ ni màá gbà ẹ́ wà. And I will take my time to answer this question. Acts chapter 4 from verse 32. Now, the company of believers was of one heart and one soul. Gẹ́gẹ́ bí orin Mummy Celine Dion. One heart, you are one. One heart. Ṣé mo rí yẹn? Okay. Now, the believers or the company of believers was of one heart, one soul. Now, that definition alone, do we have one church, one in Nigeria? Despite the fact that there is nothing like church in the Bible. Temple náà máa ń kọ́ ságbè kan tó ní kálukú àdẹ́là at different time. Gbogbo àwọn à ń ṣe àpótí ẹ̀rí, àpótí wèrè tí CNS ń ṣe káàkiri yẹn, torí wọ́n fẹ́ jalè ni àti kí wọ́n máa fi nǹkan pamọ́ sórí pẹpẹ. Now, at the end of the day, ẹ̀ ń sọ wípé nígbà tí Jésù kú, the same moment tó kú lórí igi àgbélébùú, bẹ́ẹ̀ ni àwọn tó wà níbẹ̀ náà pe àwọn ará tẹ́ḿpìlì pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, atẹ́gùn fẹ́ bíbà, ah, ìpele tẹ́ḿpìlì ti yà. Nokia náà lò, Nokia 3310, àbí fóònù wo náà lò? Wọ́n ní pé ìpele ti ya. Kí ni tó special lórí altar wèrè tẹ́ ń kọ́ káàkiri, tẹ́ ń tú, ẹ máa ń tú palẹ̀, ẹ tún máa ń tú kọ́? Ó ní, "Come boldly unto the throne of grace where you may receive mercy and grace in times of need." Toró ti mọ̀ pé ó lè níyín, torí nǹkan tó wà lọ́wọ́ òun lẹ ṣe ń wà ń kiri. Now, Devo 55, mo mẹ́yẹ bọ̀ lápò. Give me, according to this first definition of the gathering of believers, give me one gathering in Nigeria that the people are of one heart and one soul, which our forefathers had before they brought Quran and Bible. Because of the one heart, one soul táwọn baba ńlá wa ní nígbà tó ń lo kinní fún owó, legal tender. Devo, am I still making sense? Our forefathers would display their farm produce, their blacksmith produce, anything they wanted to sell, their aṣọ òfì, sányán, kente, gbogbo ẹ̀. They had it displayed without camera.
Without CCTV camera. The CCTV camera of our forefathers were trust, humanity. Truth, love and humanity were their CCTV camera. Wọn ò mọ Jésù ńgbà yẹn o. Wọn ò mọ Muhammed ńgbà yẹn. Yet they were of one heart. Àwọn ń sọ pé tí n bá ń kọjá lẹ́gbẹ̀ẹ́ nǹkan oko máa yìí, tí n bá jí, mo ti ṣẹ̀, mo ti ṣẹlẹ́dàá ẹ̀, ká màá máa lé mi bá. There was no church. Just people believing in karma and believing that there is one supreme being there tó ń ṣèdájọ́ oníkálukú, and that was what we were taught. Wọ́n wá display ẹni tó bá fẹ́ ra nǹkan kò ní kó ju iye nǹkan tó fẹ́ rà lọ, á dẹ̀ fi owó síbẹ̀. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà nílé, ẹja mi tí n bá parọ́, torí bọ́mọ kékeré wọ ò bá tàn yóò bá rọ̀bà rọ̀bá ní bàbá kan. Do you know the most interesting one? À ń wo movie Bàbá Ògúndé lọ́jọ́ láyé NTA, LTV or whatever kí náà máa ń pè é láyé ìgbà yẹn, tí TV yẹn á máa ń ṣí báyìí ni. Mo rántí pé màá kọ́kọ́ wá sápá bí, màá ṣí ilẹ̀kùn apá bí, màá tún wá bí mo kéré tó mẹ́ lọ́dọ̀ grandpa mi, màá ṣe. Àwa ń wo movie oko. Devo, I hope this will hit the softest part of your heart to realize that what we have today are business centers where people are being paid every day for evil sacrifices. Wọ́n wá display nǹkan kan. Ayé ìgbà yẹn náà ṣe movie kan tó ń jẹ́ Ọmọ Ọ̀dọ̀. Inú movie yẹn ni mo ti lẹ́ni orin ẹnikẹ́ni tí wọ́n bá nípa stage play ni. How many of you lẹ́rántí láyé white and black TV? Ọmọ Ọ̀dọ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni. Mo ń sọ̀rọ̀ 1981, 82. Ọmọ Ọ̀dọ̀ ní title ẹ̀. Now, àwa ń wo movie kan níjọ́ náà lọ́hùn-ún, and I was smart enough to notice that àgbẹ̀ harvest tán. These were the days before they depicted the days before they brought Bible and Quran to us. Now, wọ́n wá ẹni tó ní oko yẹn wá dáko tán, ó harvest, ó wá fi àwọn díẹ̀ díẹ̀ sílẹ̀. I now ask my grandpa, "Hello, Daddy." Torí daddy ni mo máa ń pe grandpa mi ńgbà yẹn. Even gan ní school mi, daddy, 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 daddy ni mo máa ń pè wọ́n, or bàbá, bàbá, bàbá. Mo ní kí ló ṣẹlẹ̀ tí àwọn àgbẹ̀ yìí, àwọn nǹkan tí wọ́n fi sílẹ̀ yẹn, ṣé wọ́n máa padà wá kó ni? Torí tí wọn ò bá padà wá kó, ó máa bàjẹ́ sórí oko. My granddad, I still remember how I felt when he laid his right hand on me. Pé, "Ah, ìwọ ọmọ ẹ̀, ọlọ́pọlọ ni ẹ́." Ìjọ́ yẹn, grandpa mi sọ wípé, "Ah, ọpọlọ daddy àwọn ni mo mú." Maybe those were the days I should have been learning about my forefathers. But wọ́n fi pé mo ṣì kéré ńgbà yẹn. Maybe if he had said so many things about the family of Ogundele, I would have known, I would have, ó máa wà lórí mi ńsìn, but I felt I was too small. Ṣùgbọ́n ikú ò jẹ́ kí a gbádùn ẹ̀, kí náà máa ń pè ná. Ikú ò jẹ́ ń gbádùn wọn tó bó ṣe yẹ kí n gbádùn bàbá yẹn. Wọ́n ní rí díẹ̀ ni wípé tí wọ́n bá harvest gbogbo nǹkan tán ní lórí oko tán, not minding the stress they go through. Obì tó gbó trumpet, thank you. Wọ́n ní àwọn tó bá rìnrìn àjò ní ẹ̀bá oko yẹn, tó bá rẹ̀ wọ́n, wọn ò ní rí nǹkan jẹ. Wọn ò ní ṣe kí ni? Wọn ò ní rí nǹkan jẹ. So àwọn baba ńlá wa ò kàn kí ń fi díẹ̀ sílẹ̀ lórí oko. They also had àmù. Àmù is the clay pot.
And any of you tó bá ti wo analogy, àwọn baba ńlá wa ò lọ study nǹkan kan ní school, wọn ò ṣe engineering, but àwọn baba ńlá wa ka ọpọlọ débi wípé wọ́n mọ̀ pé àmù, kò sí bó ṣe lè ṣe àmù tó, àmù sì máa ní space tí vapour lè máa gbà jáde tó máa ń jẹ́ kí omi àmù tutù, natural refrigeration. Wọ́n wá gbé sí abẹ́ igi kan. Igi yẹn, wọ́n máa ń make sure pé wọ́n trim ẹ̀ to a sizable level so that the shade will not hinder the plants around there, to it will not shield them from sun ray, just only the àmù àtàwọn ibi tán bá fẹ́ jókòó sí tán bá ń ṣiṣẹ́. Ẹ̀yin àgbàlagbà, ẹ já mi tí n bá ń parọ́. And grandpa mi wá sọ fún mi lọ́dún náà lọ́hùn pé níbi tí òótọ́ wà dé, àwọn tó bá rìnrìn àjò, wọ́n máa jẹ nǹkan fẹ́ jẹ, wọ́n máa sún, torí ó ní ààlà, ó ní àrokò tí àwọn baba ńlá wa máa ń fi sórí oko pé ẹni tí ebi bá ń pa, ó ní àǹfààní láti wọnú oko yìí láti jẹ. Ó ní àǹfààní láti jẹ lára nǹkan tó wà lórí oko. Grandpa mi wá sọ pé wọ́n máa ń jẹ tí wọ́n bá fẹ́ jẹ. Àwọn tó tún wá kọ́kọ́ débẹ̀, wọ́n tún ronú ẹlòmíì tó lè máa rìnrìn àjò tóun náà máa fẹ́ jẹ. So wọ́n á jẹ, wọn ò dẹ̀ ní pé àwọn mú extra kúrò lórí oko yẹn. That was one of the values we lost as a people as a result of accepting the doctrines they brought to us using the Bible and Quran. That being said, which one would you rather accept, sir? The 455, the humanity part of our forefathers, or the Bible that says, no, you are okay to do it, you're okay to steal, you're okay to fipá bọ́mọ lọ́mọ lò pọ̀, because you can do it 70 times 7 and Jesus will forgive you. The same father that could not forgive once Adam and Eve, according to these useless stories. If in explaining the more, because one heart, one soul, tá a kọ́kọ́ kà yẹn gan lásán, there is no church. A guy had HIV virus, wọ́n delete ẹ̀ kúrò lórí church group. How many of you lẹ rí fídíò yẹn? Is that a church? A Redeemed Christian Church lady came out for 12, how many years of her life ni bàbá àti ìyá ẹ̀ fi sin Redeem. Ìyá yẹn wá sick, wọn ò yọjú. Bàbá wà lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí, wọn ò yọjú, and they were consistent with their tithe and offering from what the lady said. Is that a church? Then going back to, because mi ní láti ka gbogbo eléyìí tán, it will be a waste of our time. Now, if there is nothing called church, you're going to be asking me, what is the way out? I will tell you that you know the answer, unless you are not from a good family. Even if you're not from a good family, you can start a good family from your families. Does it mean I have it all together with my family members, my siblings? No! But I do what I preach. The ones who don't even deserve my mercy, I still do it. Pé wo bí orin Dolly Parton ni. The family you have, they represent the best and the worst in you. You know, rí bí tí wọ́n sí, ah, rí bí tí wọ́n sí. So why not let us start from our fathers and mothers? Instead of going to church, the father you don't talk to again because of his mistakes in the past, pick up your phone and call him. That is where church begins. À ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, reading all the passages of fake promises from this book, neglecting the important things. You don't know the kind of shoes that our parents were wearing that made them not to be there for us. You don't know. Ṣé bọ́ọ̀lù làwa náà ń ṣe lọ́wọ́ yìí?
Ṣe bó wẹ̀ làwa náà ń ṣe lọ́wọ́ yìí? You think it was easy for a man to walk away? You think it was easy for your mother to walk away? Let the healing begin from this platform. Practical experiences is what I will give us. Let the healing begin from our homes. Church, you know what they call church, you want to attend church? Start from your houses. What is chasing you away from your houses? You think it's ordinary eyes? That if you have not gone to that camp or that building in a Sunday, on a Sunday or two, three times a week, you think it is ojú lásán? Tó bá ti débi ààrẹ òkè ní balẹ̀. I made a video a few days ago. What do you see? Whose image do you see when you say you are praying? To the extent that when some of you are reading this Bible, ìwọ tó bá jọmọ Redeem, ohun Adébóyè ló máa máa gbọ́. Ìwọ tó bá jọmọ Winners, ohun Oyèdépò ni tó ń ka Bible fún ẹ. Ó dẹ̀ rò pé ojú lásán ni. Any religion that makes me to be distant to my family members, father, mother, siblings, that doctrine is evil. And Jesus said it himself. I have not brought peace, but I have brought sword for a son to be against his own dad. You think it is ojú lásán, you think it's ordinary eye. I don't want to have anything to do with that Jesus. Because the family I know, when I call Jesus, Jesus will not come down to help. I know my family members. And for what it's worth, your biological parents are not appreciated for everything they've done for you. You now think one Jesus will be able to trust you. Tó mọ̀ pé torí ọrọ̀ ayé lẹ ṣe ń léun kiri. Tó mọ̀ pé torí kó lè máa bá obìnrin sùn káàkiri ló ṣe ń ṣe Jésù, ló ṣe ló ń ṣiṣẹ́ lọ bí àwọn wòlíì olórí burúkú tó pe rẹ̀ ní wòlíì ọmọ májẹ̀mú. Àwọn wòlíì ọmọ májẹ̀mú olórí burúkú tí ò lórúkọ rere nídìílé wọn. Olórí burúkú yín wá pọ̀ lọ ṣáájú bí a ṣe rẹ̀ ń pera yín ní wòlíì, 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 every nook and cranny of Nigeria ẹ̀ ń pera yín ní wòlíì. What wòlíì? Tó jẹ́ pé Ògún ò mọ̀ bá wa fẹ̀jẹ̀ yín wẹ̀ dáadáa.
Àṣẹ wàá.
Níwo olórí burúkú mo ṣẹ̀ ráyé ẹni torí pé ìkòkò oúnjẹ yín ti ń fọ́, ara wa ń ta yín, ẹ̀ẹ́dẹ̀ ríbi tìwá sí torí social media náà pé kí Jésù gan wá ẹ̀ sí àsìkò tí Jésù máa bójú yín jẹ́ leléyìí. Àsìkò tí Jésù ó ba ojú yín jẹ́, bẹ́ẹ̀ ṣe ń forúkọ Jésù dó ọmọ lọ́mọ, bẹ́ẹ̀ ṣe ń forúkọ Jésù tẹ́ ẹ ṣe ń ba ilé jẹ́, tẹ́ ń pera yín ní wòlíì, Ògún ọmọ pa yín. Jésù fún rẹ̀ tẹ́ ẹ forúkọ ẹ̀ gba ẹ ti forúkọ ẹ̀ tọrọ rose lórí social media, rose one one coin. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, ìwọ wá sórí platform tèmi, òròpó lọ́rọ̀ olórí burúkú, ó ṣẹnu gbígbẹ, orí rádaràda bí oúnjẹ gúnugún, ó ní soríire, ó mọ̀ ṣẹ̀sín káàkiri ayé.
Olè, ẹ pariwo olè mọ́ lórí, olè.
Olè ní olè. Olè orí kẹ̀kẹ́ Wúrú olè.
Olè bàrà ò bá ń sá. Olè.
Tó o bá mọ̀ pé wòlíì ní ẹ gẹ́gẹ́ bọ́n ṣe kọ́ sínú Bíbélì yín yẹn, sọjọ́ tí mo dóbò last, kò ní kẹ́mi Ọlọ́run yín sọ fún ẹjọ́ tí mo dóbò last. Ẹ̀yin olòṣì olè ọ̀lẹ yìí. Inú mi máa máa dùn táwọn àwọn church members yìí, àwọn tẹ̀ ń mú lẹ́rú, tí wọ́n bá lè mọ wá sórí live video wa, kán mọ wá rẹ̀sìn òṣì tẹ̀ ń ṣe. Ní kí Ọlọ́run tó ń gbé wòlíì ẹ̀ ní kó sọ ọjọ́ tí mo dóbò last, àwọn style tí mo lò, kó sọ. Ló ní yesterday iṣẹ́ rí olòṣì olórí burúkú, ó ń guess bọ́lọ̀ wọn ṣe máa ń guess. Tọ́lọ̀ wọn náà bá fẹ́ sọ̀rọ̀ tán nínú Bíbélì, ẹ mo fi ilẹ̀ àti ọ̀run búra, tí mi bá ṣe báyìí, tí mi bá ṣe, ibẹ̀ ló parí sí láwọn olòṣì olórí burúkú yìí. Ó lánàá ni mo dóbò last. Èmi tó pé tán bá gbóbò gan sẹ́gbẹ̀ẹ́ mi sí mi ìmọ̀ bí mo yẹ lè ṣe mi ìrántí mọ́. Ẹ̀yin aṣèrè rádaràda yìí. So Davo 55, there is nothing like church. Our families, if my problem, in fact, that's why they say that there is a friend that sticks closer than a family. There are some friends that your problem is their problem. That's a church.
Socketing amnesia, bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ n gbé. I hope I've been able to answer your question, no, to the best of my ability. Devo, best of life.
Ẹ wò, mo kàn ń rẹ́rìn-ín ní látẹ̀ẹ̀kan jàre. Ẹni kan Gẹ̀ẹ́sì jọ tẹ dóbò last. Ọ̀ ní lè ríran, lè ríran rí yẹn.
Ó lànà ni.
Ọ̀ lè ríran rí yẹn bó lọ́n ti fẹ́ rí. Ọlọ́run ti fẹ́ rí ìgbà tó tí wọ́n kú wọn káàkiri. Gbogbo àwọn alátojúbọ̀ náà tán níyé má lọ gbómi sórí òkè, gbómi sí ṣọ́ọ̀ṣì. Omi òkun, omi ọ̀sà, omi irú, omi iyọ̀. Tán níyé gbé kiri ṣọ́ọ̀ṣì. Ẹ lè fẹnu yín gbàdúrà sọ́lọ́run tó dá yín, àfi tẹ́ ẹ bá romi dé ṣọ́ọ̀ṣì.
Omi. Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí wọ́n ń rì mọ́ mi yẹn.
Wèrè kan ń sọ̀rọ̀ ní comment section bí yìí lẹ́ẹ̀kan. Mo prophet kí ló tẹ̀ lóhùn jẹ́ ná. Ó lọ ṣe ara ẹ̀, bóyá iṣẹ́ káfẹ́ńtà ló kọ́ ni, bóyá iṣẹ́ kí ó tètè padà sẹ́nu iṣẹ́ ẹ̀ kó lọ máa ṣe. Orí ẹ̀ ò pé rárá o.
Wèrè àwọn eléyìí tí ẹ̀ kọ́ṣẹ́ rárá. Wọn orí wọn ò gbé irú wòlíì ọmọ májẹ̀mú yìí.
Torí mo rí i pé Most àwọn tí wọ́n bá tán bá ti tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀ yìí, àwọn lára máa ń ta jù, àwọn náà máa ń padà wá tá, because wọ́n á rò pé tó bá pure lóòótọ́, tọ́wọ́ ẹ bá mọ́, kò sí nǹkan tó wá sí ìbà wá jà fún.
Ẹ béèrè two question lọ́wọ́ ẹ̀.
But tó bá ti rí i pé ọwọ́ ẹ̀ ò mọ́ náà ló máa sáré kiri, gbogbo yín máa gbọ̀n kiri. Pìtìpìtì ti bá gbogbo yín generally.
Bẹ́ẹ̀ni.
Pìtìpìtì ó bá yín, pìtìpìtì ayé ó bá everybody yín ní comment section àti gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́ FYP, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàtojúbọ̀ kiri. Iṣẹ́ ọwọ́ yín ò mọ́, iṣẹ́ ọwọ́ yín yẹn náà là á dà lé yín lórí tọmọtọmọ.
Ṣe Èdùmàrè.
Ẹ jẹ́ tọmọtọmọ ni.
Bẹ́ẹ̀ni, ó ti di
Ibi tó tọ̀rọ̀ bá ti wà, ẹ kì í fẹ́ ẹ ṣáà láìkí rọ́, kẹ ṣáà mórí àwọn èèyàn mọ́lẹ̀, kẹ ṣáà mórí wọn mọ́lẹ̀. Ọlọ́run lá mú gbogbo yín one after the other. Ẹ ní fara rí lọ.
Àṣírí ti tú. Kò síbi tó fẹ́ bò sí.
Àṣírí yín ti tú.
Kókó ọbẹ̀ yẹn ti fọ́ dànù.
Àṣírí yín ò bò, àṣírí yín ti tú. Ẹ̀yin ẹlẹ́lẹ́yà, ẹ̀yin oníranù, ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ kọ́ṣẹ́ bricklaying, ẹ lọ ṣe.
Àwọn èèyàn máa jókòó sílé wọn.
Èèyàn ló ń ṣe, kò ń ṣe ẹran. Ẹ lọ ṣe. If it is easy ni wọn ò ní máa employ. Kò síbi tí wọ́n ti ń employ prophet, a prophet doctor, Prophet mọ bí wọ́n tiẹ̀ ti ń rí doctor òṣì tán bá wọn àdì mọ́ prophet doctor kíní kan apostle.
Àwọn prophet ìyá méjì méje. Ẹ prophet doctor.
Ọmọ bàbá yín jọ gbogbo ẹ̀ mọ́, jọ gbogbo ẹ̀ mọ́.
Mú yàwó yàwó ó ń bá a sùn.
Gbogbo layers orúkọ, gbogbo oríṣiríṣi Layers lára orúkọ òun lẹ ti jọ̀mọ́ orúkọ yín. Pìtìpìtì ti bá gbogbo yín, ẹ̀ ní kúure.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin oníranù yìí, ọ̀dẹ̀ yẹn. Ohun tiẹ̀ ni mo rò pé ó sì máa sọ̀rọ̀ ni.
Àṣẹ Èdùmàrè.
Mo fẹ́ ní kó wá sókè, kó wá sọ tẹnu ẹ̀, kó wá prove point nǹkan tó ń prove, tó ló ń sọ pé Ọlọ́run tòun ò kì í ṣe Olódùmarè. Mo fẹ́ kó gùnkè, kó wá prove point ara ẹ̀ ní tẹ́lẹ̀. Oníranù. Ẹ wò ó, torí ẹ̀ mo ṣe gùnkè tẹ́lẹ̀ náà jàre. Ẹ ní rádaràda làwọn eléyìí.
Wọn orí wọn ò gbé ohun tó wà nílẹ̀, orí wọn ò gbé, iṣẹ́ ti já. Ẹ Princess Adékìtán. Ẹ bá wa.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé rí àwọn kan wà ní church yẹn tẹ́ pé irú nǹkan tó ń sọ yìí, allegedly yẹn, irú kinní, irú situation báyìí, ó dìgbà tí wọn bá fún àwọn míì ní ẹ̀rọ ẹ̀ lóòótọ́, ojú wọn ò ní là, ojú wọn ò lè là. Wọ́n ti kinní yẹn ó ti overshadow wọn mọ́bẹ̀. They could not escape. Tó bá sọ fẹ́lòmíì dọ̀tún là mẹ́wàá báyìí, wọ́n tẹ tiẹ̀ ló ń wí ní bí. Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní ẹni tí ebi ń pa tó yójú sí òfurufú, atẹ́gùn ni ó jẹ, àfi tó bá lọ wáṣẹ́ ṣe, tó ṣẹ̀ṣẹ̀ lọ wáṣẹ́ oúnjẹ yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa jẹun. Láì jẹ́ bẹ́ẹ̀, you people are just shouting in vain. Ẹ kàn máa pariwo ní church láì nídìí, ẹ máa kàn pariwo asán, kò ní sí nǹkan kan. Ẹ padà jáde kẹ́ lọ wáṣẹ́ ṣe, ẹ bọ́sítà kẹ́ lọ ṣiṣẹ́. Tẹ́ ẹ bá ṣiṣẹ́, ẹ lè jẹun. Ẹ má pariwo Jésù, Jésù ò lè mú nǹkan wá sórí tébù yín. Gbogbo àwọn tó ń tàn yín, wọ́n régé owó ni. Ẹ lè lọ láì má dàdà mẹ́wàá, ẹ lè lọ láì má sanwó ọrẹ. Wọ́n á gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín pérépéré kẹ́ tó move an inch. What's now your problem? Tẹ́ ẹ máa lọ tẹ́rí síbi owó tẹ́ kẹ́yìn fi jẹun, owó tẹ́ kẹ́ fi sanwó school ọmọ, ẹ lọ́ máa fi invest lórí ẹni ẹlẹ́ni. Ọlọ́run á jẹ́ kí gbogbo yín gbọ́n o. Ṣebí ẹ fẹ́ ra sense ni, ẹ máa bá sense yẹn ń bì ní dandan dandan.
By fire by force. Ẹ ṣe. Ṣé ẹ mọ̀ pé ládùúrú àlàyé tí mo ṣe tí mò ń sweat ń bí báyìí, ẹ wo response Devo aṣièrè yìí. So if I get you right, traditional religion is the true way. Ibo ni mo ti dárúkọ traditional religion?
Nínú gbogbo tí mo sọ, ṣé ẹ rí pé lórí burúkú èèyàn ló pọ̀ lórí app yìí? Ṣé ẹ rí pé àwọn tọkọ̀ máa yapa ló pọ̀ jù lórí app yìí? Ládùúrú àlàyé tí mo ṣe yìí, using the Bible, using the ways of our forefathers, ibo ni mo ti sọ̀rọ̀ traditional religion tí ìbá yẹ pé bóyá olórí burúkú èèyàn ni ẹ́?
Ẹnìkan ló lo account yẹn wá jàre, mi rò pé account gidi ni ẹ fi idiot yẹn lẹ̀.
Ẹ̀yin olórí burúkú rádaràda yìí. Ibo ni mo ti ever promote ìṣẹ̀ṣe or traditional way of life rí lẹ́nu Truth, Love and Humanity? Olórí ibú yín, ẹ̀ ní sórí ẹ̀ ní nísinmi. Bẹ́ẹ̀ bá ṣe ń wá lọ́nà kan, ẹ mọ̀ lọ lọ́nà 10.
Àṣẹ wà.
Ìgbà yóò bá yín, ẹ̀ ní soríire, ẹ̀ ní ẹ̀ ní láyọ̀ látàárọ̀ dalẹ́ ní gbogbo ẹ̀
Àṣẹ wà. Ẹ má gbé pásítọ̀ kan wá sókè, àfẹ́ gbọ́ preaching ranu òṣì kan. Don't come and defend nonsense here. We are not interested tonight. Wa pásítọ̀ kankan má wá sókè, àfẹ́ gbọ́ rubbish tẹ̀fẹ́ sọ, rubbish ni.
Ẹ wá dúró àlàyé tí mo ṣẹ̀ ṣe tán sìn. Where did I ever mention pé traditional way, if it is even religion at all, ipe o ní the right thing, apart from truth, love and humanity and family values?
Wọ́n ti ra iye wọn, wọ́n ti ra ọpọlọ wọn mọ́ iye wọn, wọ́n ti ra gbogbo ẹ̀ pọ̀. I don't understand.
Princess Adekitan, Princess, iṣẹ́ wà ń bẹ̀. Ọba ọmọ, ẹ jẹ́ kí n gbé yín sókè. All of you, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Instagram, tẹ́ wà ní kí náà ń pè é, tẹ́ wà ní YouTube àti Facebook, if you want to contribute to this program, hi me on WhatsApp, +2348092906250, +2348092906250. Ọba ọmọ, ṣe wà ń bẹ̀? Ẹ bá mi unmute. Ọba ọmọ, Able God, ẹ jẹ́ kí n gbé yín wọlé. Ọba ẹ, Able God, ẹ ní láti unmute o. Ẹ jẹ́ máa bá a pa ọba tap. Able God. Okay. Copper Highlander. Copper Highlander. Ẹ ní láti unmute o. Ṣé network ni àbí kí ni? Copper Highlander. Okay, Sister Ìdòwú, ẹ jẹ́ kí n gbé yín sókè.
So, ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ mọ̀ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ jàre.
Ẹ kú
Ẹ káàárọ̀.
Kúrọ̀lẹ́ gbogbo àsìkò tó bá bá yín. Ẹ kú ètò, ẹ kú iṣẹ́. Àwọn ìyá wa,
Ohùn yín jìnnà sí fóònù díẹ̀ o.
Àwọn ìyá wa, àwọn obìnrin wa ni mo bá ní lọ́rọ̀. Nítorí ó dàbẹ́ ní pé àwa gangan ni ìṣòro báyìí. Ó rọrùn fún àwọn ọkùnrin. Tẹ́ bá tiẹ̀ dé inú church gan, ti mọ̀ pé obìnrin ló pọ̀ jù.
Ẹ káàárọ̀ Rótìmí, ẹ kú iṣẹ́ Olúwa o, agbára lórí iṣẹ́ Olúwa.
Sorry.
Ó máa ń ṣe mí ní kàyéfì, ó máa ń ṣe mí ní kàyéfì nítorí pé wọ́n ní téèyàn bá ń ṣe nǹkan kan ní gbogbo ìgbà, ó yẹ kó lè mọ result tó jáde. Mo gbọ́ mo gbọ́.
Ohùn yín jìnnà sí fóònù. Ṣé ẹ ń lo earpiece ni?
Mi ò lo earpiece o. Mi ò lo
Bí àwọn tó wà ní torí àwọn tó wà lórí other platforms kan lè gbọ́ yín dáadáa.
Mi ò lo earpiece, fóònù dẹ̀ wà lọ́wọ́ mi.
Ok. Ṣé ẹ dẹ̀ lo Bluetooth?
Mi ò lo Bluetooth o, ẹ jẹ́ n wò ná.
Ohùn yín jìnnà.
Báyìí ńkọ́?
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Aha. Mo gbọ́ from the, ó dẹ̀ pé from the horse's mouth kan báyìí, ṣé horse's mouth ni? Mo gbọ́ lady kan tí ó sọ, ó dẹ̀ pé ìbejì ni wọ́n, tí wọ́n ní 13 years làwọn wà, tí pásítọ̀ wọn tó ń bá wọn, in fact, ó gba omi lójú mi gan. Ó gba omi lójú mi because bí mo dẹ̀ ṣe bí mo bẹ́ ṣe bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn lọ, lóòótọ́ woman yẹn, lady yẹn ò sọ bẹ́ẹ̀ o, but tó dá mi lójú pé pásítọ̀ yẹn gan-an á ti ku màmá tiẹ̀ gan mọ́lẹ̀ tí ìyá ẹ̀ gan ò dẹ̀ ní sọ. Tó dẹ́ pé a kò tiẹ̀ sí ni, kò sẹ́ni tó lè bá mi sọ pé pásítọ̀ yẹn ò ṣe bẹ́ẹ̀ fún ìyá.
So ni mo ṣe ń rọ àwa obìnrin, ẹ jọ̀ọ́, ṣé ẹ rí ìta
Ní Àgbàlá Gabriel, ó dilé mi dá.
Ó yẹ ká máa rí pé gbogbo kinní wọ̀nyí business ni, kò gbé àwa tá à ń lọ sínú church, kò gbé wa, àwọn ni wọ́n ń gbè. Ó dáa, nígbà tán bá nílò owó, àwa máa dáwó fún wọn. Táwa bá nílò owó, àwa máa ní pé káwa lọ bá Ọlọ́run. Ẹ wá sọ fún mi, ẹ̀yin náà ẹ máa gbé wò, kẹ́ máa yẹ̀ wò pé àṣé kínní ìṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Bá Ọlọ́run.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Téèyàn bá dá ilé iṣẹ́ sílẹ̀, táwọn èèyàn bá ń wá, tó bá ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n máa ń sanwó fáwọn èèyàn ni. Ṣùgbọ́n wọn kò sí yẹn ń bẹ̀. Tẹ́ bá ní ìdówó, tẹ́ bá ní ìdá assistance nísìn, wọ́n máa fún yín ní fọ́ọ̀mù tẹ́ máa fill ni. Mo rántí ìgbà tí mo ṣì ń lọ sí Winners nígbà yẹn, tí èèyàn bá need assistance ní church, Uncle Rotimi, àánú àṣeyín o, gbogbo fọ́ọ̀mù tó ń tàn máa fill. In fact, wọ́n gbọ́dọ̀ find out, wọ́n gbọ́dọ̀ mọ̀ láti ọ̀dọ̀ amani zonal pastor. Zonal pastor gbọ́dọ̀ lè sọ, ó gbọ́dọ̀ lè jẹ́rìí ẹ̀. Tó bá wá jẹ́ pé ẹni tí zonal pastor yẹn, tí òun àti ẹ̀ ò jọ ní rapport tó dáa, kò sí assistance fún. Wọn ò fẹ́ mọ iye owó tẹ́ ti ń dá, wọn ò fẹ́ mọ how long tẹ́ ti jẹ́ member. Ó yẹ kẹ́yìn náà wò pé ẹ̀yin náà ẹ wo lẹ̀ wa, wọ́n láláàánú ni Jésù, wọ́n ní gbogbo wọn lákiri ṣoore ní, wọ́n ní gbogbo ibi tó ń lọ rere ló ń ṣe. Àdé ń dá orúkọ Jésù yìí lójoojúmọ́, kò dẹ̀ gbé wá nílẹ̀ wa. Ó yẹ kẹ́lẹ́ tí ẹ lérò pé bí àdáda
Wọn ò ní visa wọn ò fún Jésù ní visa wá sọ́dọ̀ wa ni o.
Aha. Ó yẹ kẹ́ wá rò fún ara yín pé àbí ṣé lè tán gbé fún wa, ṣé fake ni? Ẹ̀yin náà ẹ jáde fún ara yín, ẹ lọ ṣe research fún ara yín. Pásítọ̀ àdúró sórí kìíní, a máa sọ fún yín pé mo fi orúkọ ìpè mi, mo fi búra. Èwo ni ìpè? Ìpè wo gangan ló lò tó fi ń búra? Ẹ jí, ẹ jí, ẹ má sùn. Nígbà míì gan, ọ̀rọ̀ àǹtí yẹn dùn mí. Ó ní because tóun bá sọ fún mummy òun, mummy òun ò ní gbà òun gbọ́. Ó dùn mí, ó ká mi lára bíi pé bẹ́ẹ̀ ni pé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lánàá ni, bíi pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe rí àwọn pastors wọ̀nyí.
Trauma yẹn wà lára ọmọ yẹn, trauma yẹn wà ńbẹ̀.
Ẹ wò Kò lè kúrò láéláé. Ṣe rí, tá a bá lọ sínú ìjọ, tá a bá lọ sínú chọ́ọ̀chì, àwọn chọ́ọ̀chì ńláńlá yẹn, tá a bá ṣe DNA fáwọn ọmọ, àwọn ọmọ pásítọ̀ á máa pọ̀ ńbẹ̀ o, wọ́n á ti lọ pọ̀ jù. Àwọn ọmọ pásítọ̀ ti máa pọ̀ jù mẹ́jọ, ó máa yà àwọn èèyàn lẹ́nu ni. Ó pẹ̀lú nǹkan tó ń da ilẹ̀ wa láàmú. Ọmọ àlè ti pọ̀ jù. Ẹ ti gbọ́ ọmọ pásítọ̀, ẹ ti gbé fọmọ. Àìmọye, àìmọye. Ẹ jọ̀ọ́, kì í ṣe pé bóyá ń ṣe ni wọ́n ń bá yín jà, torí títí wa ni wọ́n ń sọ. Kó má di pé ó máa wá di adọ́run mòótọ́ ni gbogbo wa máa wá jẹ́. Ó yẹ kẹ́tì ẹ̀yin náà ti rò pé láti jọ ìgò better, ìgò better, ìgò better, àti pray 100 days, 30 days, 20 days, kò sì sí yàtọ̀. Kí ló dé tá a ṣe kí ń ronú? Ẹ yé lọ mu omi, ẹ yé lọ mu òróró. Gbogbo òróró tó ń fún yín mu ya fi ń dáná ni. Olive oil wọ́n fi ń dáná lásán ni, kò sí nǹkan kan ń bẹ̀, kò sí nǹkan kan ń bẹ̀, kò sẹ́ni tó pè
Bẹ́ẹ̀ ni kán tún mix omi tán fi fọ aṣọ òkú, kán tún mix ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn dọ̀tí, àwọn olùṣe
Bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ ni, ẹ máa máa ṣàárẹ̀ ni. Kò sẹ́ni tó ń antagonize yín o. Kò sẹ́ni tó sọ fún yín pé ẹ má sìn, ẹ má sìn Ọlọ́run. Kí ló wà ń bẹ̀? Tó o bá jí láàárọ̀ fúnra rẹ̀, gbàdúrà fúnra rẹ̀. Ṣé pásítọ̀ ẹ lọ́lọ́run ni? Ṣó nígbà tó bá rí, ṣé pásítọ̀ ẹ, ṣé ó sọ fún ẹ pé pásítọ̀ ẹ, after all, ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ka Bíbélì ni? Ṣé wọ́n á rí o? Mo máa ń sọ fáwọn èèyàn pé Bíbélì yìí, ó máa tú yín, ó dẹ̀ máa tún dé yín, because wọ́n sọ fún wa pé nígbà tí Jésù kú, wọ́n ní tẹ́ḿpìlì, wọ́n ní curtain tó wà ní tẹ́ḿpìlì, wọ́n ló ṣe kí ni o, wọ́n ló ya pẹrẹgẹdẹ. Wọ́n ní kí ni ìtumọ̀ ẹ̀? Wọ́n là nídìí intermediary mọ́. Kí wá ní problem yín? Wọ́n lẹ́ẹ̀ nídìí intermediary mọ́. Kí wá ní ìṣòro yín gangan? Kí ló dé tẹ̀ wá lè dá jókòó fún ara yín? À ń bẹ̀ yín ni o, torí ó dẹ̀ bá ń pé nígbà míì ọ̀rọ̀ ó dẹ̀ ń pé tó bá ti tó, ó bá tó level kan, tó bá súyàn. Ṣe rí nígbà tí mo gbọ́ kíní yẹn, mo play ẹ̀, mo play ẹ̀, mo play ẹ̀, mo replay ẹ̀, mo kàn ń sunkún ni. Mo kàn ń imagine ni pé, ah, irú ọkùnrin yìí. Ẹ ṣe kíní kan tó máa tún dùn mí ni pé kọ́yé mo tiẹ̀ like àǹtí yẹn bó ṣe dá orúkọ ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ní ìsìn, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá ṣe pé èèyàn lè rí wọn ni, irú wọn òkò ló yẹ kán lẹ̀ wọ́n pa, because wọ́n ti dalẹ̀, wọ́n ti balẹ̀ jẹ́, wọ́n ti balẹ̀ jẹ́. Ìjọba ni, ìjọba wa ni problem ta ni, torí tó bá pẹ́ kò ń ṣèjọba ni, kò sí regulation, kò sí anything. Wọ́n kàn máa gbójú ni, because àwọn ni wọ́n lò láti máa fi di àwọn èèyàn mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jára yín o, ẹ jára yín, ẹ jára yín.
Ẹ ṣé ìyá.
Uncle Rotimi, ẹ kú ṣẹṣẹ rí. Ó demoralize mi o, because I could feel that that woman is in pain. For her, at least kó tiẹ̀ sọ jáde yẹn, the healing process has just started. Ẹ̀yin lẹ́dẹ̀ ràn lọ́wọ́ láti lè sọ̀rọ̀ síta so that healing process ló máa continue.
Gbogbo yín tẹ́ bá ti go through gbogbo ilé, we are praying, we are in our own way. À ń ṣà no matter tá bá à ń wúre pé kọ́lọ́run ṣàánú fún yín, kó lè gbé ọgbẹ́ yẹn kúrò nínú ọkàn yín, torí kì í ṣe nǹkan tó rọrùn. Ọmọ 13 years, ọmọ tí ò sì lè máa ṣe nǹkan oṣù. Ah, ẹ̀yin pásítọ̀ wọ̀nyí, ẹ̀yin pásítọ̀ wọ̀nyí, gbogbo nǹkan tẹ́ gbélé ayé ṣe láyé pátá, lójú ẹ̀mí yín ni o, ẹ̀ ní kú kó tó di lójú ẹ̀mí yín, gbogbo ẹ̀ dẹ̀ máa dòdò, ó dẹ̀ máa bàjẹ́ lójú yín, torí ẹ ti bà ayé àwọn èèyàn.
Àṣẹ.
Ah, ẹ ṣeun, ọ̀nkúrò sí mi.
Àṣẹ. Thank you so much. Yeah. Mi ì ní wá yín tì. Yẹ Yomi Adu. Ẹ ní láti unmute o. Yomi Adu, ṣe wà ń bẹ̀?
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.